Guamọ na na ri coronavirus wo ze.
Wa ki ngbe we, ondo she dosi we.
Ugwam no agbọgbọ within how many minutes? Wa ki ukoko mi gua mi.
A ke mu gumọ ni. Ọgwọ hẹ yẹ hi, a shi mu gumọ, a lele gbe ọ.
Mi na le ra shọ ne na. No ki kumọ ne na, lẹ ki.
Wa kha ra nu egbe ngbe, wa ke ri ima ri she kẹ ne egbe.
Ẹli hi ima ra gele gbobọ kuọ.
Wa ke kpa bua, wa ro sara mẹ ke kpa bua. Ashini wa wa mo sara mẹ, wa ya gua wa ri hand sanitizer ke wa bua.
Wa la se, wo na ri nose mask, rọ gbesi aro, rọ gbesi unu, a ri su.
A ti shokha riẹ, ọ kọfua riẹ, ina ro bọ guesi sue, wẹ ri, ọ wẹ ri, atchẹ.
Izemi lẹ hẹ fueli. Wa mọ.
Oni guamọ na, wa gbo la gbua. She ne lẹ dẹlibo, she ne lẹ bo, ale ne lẹ fushimi. Wa ya gua, wa rẹ egbe kia.
Emi na kia ngbe na, u kha kia khi ukele alo dẹ ashina lẹ na, yẹsẹ khi u do bẹrẹ egbe aro ni guamọ na ra bula fẹ ali kpokẹ. So wa ke shitọ afẹ, nọ a do miẹn egbe obọ kuọ.
Eyọ ọgho ne ye do bi agbọn nẹ be yọ na, na ri coronavirus.
Gua wa shitọ, u mu egbe shirẹ, u ra fẹ. Wa ki uka wa ye, la fẹ gi shinẹ gba. U kha kia na wa sẹ, la fẹ gi shinẹ gba, a ma shini shinẹ gba la.
Ke biẹ, u lọ khọ gbọ bhe ese, a lọ khọ gbọ duka.